Kábíyèsí. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Adédoyin àtàwọn èèyàn rẹ̀ o.
Ọmọ mi.
Adédoyin tílé ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ pọ̀ pa Timothy, Adédoyin tó pa Timothy àti Abdulrahim ọmọ rẹ̀, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o. Lálẹ́ ó lu akutuku òwú lọ́sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí o. Adédoyin tún ti tọ́ mi o. Adédoyin tó pa Timothy, ó tún ti tọ́ Oríyọmí o. Adédoyin tó pa Timothy, ó tún ti fa wàhálà fúnra rẹ̀ o.
Ìjọ ta.
Ẹ mọ̀ pé ẹ ti dájọ́ ọkú fún Adédoyin, ó sì ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Gbogbo ọmọ Nàìjíríà, bẹ́jọ́ kòtẹ́milọ́rùn bá ti ń lọ, àmọ́ fi tó yín létí o. Bóyá dájọ́ kòtẹ́milọ́rùn wà pé kádédoyin ọmọ lọ lẹ́kọ̀ọ́ lọ́mọ ṣe fàájì ni ọmọ Nàìjíríà fẹ́ mọ̀. Ilé ẹ̀kọ́ gíga yunifásitì méjì kan tó jẹ́ ti Adédoyin tó wà nílẹ̀ Amẹ́ríkà pẹ̀lú ìkan tó wà ní Ghana. Èyí tó wà ní Ghana ni wọ́n ti bring down Facebook Oríyọmí Hamzat nígbà tá à ń ṣe case yẹn lọ́wọ́. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, simultaneously ní àwọn agent Adédoyin ní yunifásitì campus Adédoyin méjì tó wà ní Amẹ́ríkà, òun ni wọ́n dojú ọ̀rọ̀ kọ Facebook Oríyọmí Hamzat live, tí wọ́n sì mú Facebook mi wálẹ̀ with 1.4 million followers for complete 12 hours. For complete 12 hours ìní àwọn agent Ramoni Adédoyin ni wọ́n fi mú Facebook mi wálẹ̀. Èmi kì í tọ̀yàn, ṣùgbọ́n bẹ́ẹ̀yàn bá tọ́ mi kò ní fara rè lọ.
Nítorí pé
Iṣẹ́ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ gbé bàbá gbàgede ìmọ̀, ẹ̀yin tẹ́ ẹ gbé Wo TV, ẹ̀yin tẹ́ ẹ gbé Wo TV nítorí case Adédoyin, mo ń retí yín Ìbàdàn o, ẹ wá gbórí Yọmí náà o. Ẹ̀yin agent wọn, ẹ̀ka alẹ́, iṣẹ́ tún bẹ̀rẹ̀. A wà á lọ sí afẹ́mọjọ́ tí kò tẹ́mi lọ́rùn ó jókòó báyìí, a fẹ́ tara bọ̀ báyìí padà. Adédoyin tún dé o pẹ̀lú àwọn agent ẹ̀. Ẹ̀rí ń bẹ́ẹ̀lẹ̀ lọ́wọ́ mi, ẹ̀rí bẹ́ẹ̀lẹ̀ tí ò kéré. A wà jọ investigate ara wa dọ́ba, a wà mọ kẹ́rì jáde. You go explain tire. Kí tiẹ̀ ní mọ̀ ṣe iná sẹ́yìn rò pé gbogbo wa láwẹ̀ ẹ á kò ga o. Bàbá tó bímọ gan, tó bá wo àwọn ọmọ tó bí, bóyá bímọ mẹ́fà, tó bá wò pé eléyìí, ọmọ eléyìí stubborn o, yóò fi sáàyè ni, yóò fi sáàyè. Ẹ̀fẹ̀ wàhálà ẹ̀ẹ́dẹ̀ fi mí sáàyè mi.
Kàtó kàtó bá ní.
Ojoojúmọ́ ni màá jáde fún yín nísìnyí, ojoojúmọ́. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́.